Àwọn kan ń bẹ lọ́gbà wèrè.
Èmi ń bẹ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n.
Èmi ń bẹ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ ní isolation.
Èmi ń bẹ lọ́dẹ mi.
Àwọn kan ń bẹ ní inú ìdè.
Èmi ń bẹ lọ́dẹ mi.
Bàbá, nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Tí ń bá yín ọ́ o.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore.
Jésù o.
Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mọ́ làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Tí ń bá yín ọ́ o.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore.
Ah.
Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ lọ́dún yìí ò mú làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú má rí gbà, ogun ti gbá wọn kan mi.
Ogun má ti gbá wọn kan mi.
Ogun ti gbá wọn kan mi.
Ìyáyé ló gbá wọn kan lọ.
Ogun ti gbá wọn kan mi.
January làwọn kan bá lọ o.
Ogun ti gbá wọn kan mi.
Àwa ló January àparí ẹ̀.
Ogun ti gbá wọn kan mi.
February làwọn kan bá lọ o.
Ogun ti gbá wọn kan mi.
A tún lo February, a tún yọrí ẹ̀.
Ogun ti gbá wọn kan mi.
March ló gbé àwọn kan mi.
Ogun ti gbá wọn kan mi.
À ń bẹ láàyè nínú March.
Ogun ti gbá wọn kan mi.
April, May ó sojú ẹ̀mí mi.
Ogun ti gbá wọn kan mi.
Júùnù látún rẹ́yìn rẹ̀ o.
Ogun ti gbá wọn kan mi.
Arúgbó ọjọ́, nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú lárí gbà ó, ogun ti gbá wọn kan mi. Tí ń bá yín ọ́.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore.
Bẹ́ẹ̀ni.
Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ lọ́dún yìí ò mú làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Happy middle of the year. God bless you.
God bless you.
Bàbá tí bá yín ọmọ ya láìmoore. Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mọ́ lájà. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Bàbá tí ń bá yín ọmọ ya láìmoore. Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mú làájá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì.
Hallelujah.
Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi.
Hallelujah.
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 A tún dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àṣálẹ́ yìí.
We give thanks to God Almighty for tonight
Torí pé òun ló ti wà kí ayé kó tó wà.
because He has been in the existence even before the creation of the earth.
Òun ló máa wà nígbà tí ayé kò bá ní sí mọ́.
And He is going to be when the world will be no more.
Òun náà ni Ọlọ́run wa.
He is our God.
Òun ni olùgbàlà wa.
He is our Savior.
Òun ló rán ọmọ ẹ̀ kan ṣoṣo wá sáyé yìí láti wá gbà wá là.
He is the only one that sent His only begotten Son into this world to come and save us.
Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lọ́lọ́ wípé
And I'm praying for every soul hearing and listening to me right now.
Ọlọ́run ò ní gbàgbé ẹ.
Àmín Jésù, God will never forget you.
Mo ní Ọlọ́run ò ní gbàgbé ẹ.
Àmín Jésù.
Mo ní lórúkọ Kristi, Ọlọ́run ò ní gbàgbé ẹ.
Àmín Jésù.
Ní àṣálẹ́ yìí, bí ẹ ti mọ̀ pé bí a ṣe wá ní gbogbo ọjọ́ agbára rèé.
Tonight, as you all know that that's how we always come on every Friday.
A fẹ́ sọ nípa Ọlọ́run Abrahamu.
We want to talk about God of Abraham.
Yes. We are here to talk and to pray with the God of Abraham.
A wà níbí láti sọ nípa Ọlọ́run Abrahamu àti láti gbàdúrà sí i.
Gbogbo everybody that has had divine With God of Abraham will surely testify that their life will not be the same again.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run Abrahamu, gbogbo wọn ló máa jẹ́rìí wípé ayé àwọn ò rí bákan náà mọ́.
If you have not experienced God personally before,
Tí o ò bá tí ní ìrírí Ọlọ́run ní ìwọ tìkára rẹ kan, o nílò láti gbàdúrà fún un.
you need to pray for it now. If you have not experienced have divine encounter before,
Tí o ò bá tí ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run, O nílò láti gbàdúrà fún báyìí.
you need to pray for it now. Because if you are able to have divine encounter,
Nítorí pé tí o bá lè bá Ọlọ́run pàdé,
every demonic plan on your life will expire.
Gbogbo ètò èṣù lórí ọ̀rọ̀ ayé rẹ, gbogbo rẹ̀ pátá ló máa bàjẹ́.
Every demonic plan on your journey, on your children, on your ministry, on your life will surely expire.
Gbogbo ètò àwọn ẹ̀mí òkùnkùn lórí ọ̀rọ̀ ayé rẹ, lórí ọ̀rọ̀ ilé rẹ, lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ rẹ, lórí ọ̀rọ̀ ìrìn àjò rẹ, gbogbo rẹ̀ pátá ni yóò bàjẹ́.
Divine encounter destroys demonic encounter.
Tí ènìyàn bá bá Ọlọ́run pàdé, ó máa ń ba gbogbo ìbápàdé èṣù jẹ́.
So we as human beings, we have the opportunity to meet God one on one.
Àwa gẹ́gẹ́ bí ènìyàn, A ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti bá Ọlọ́run pàdé lójúkorojú.
Of the times, God want to speak with us.
So many times, Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀.
Want to talk to us.
Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀.
Want to see us.
Ọlọ́run fẹ́ rí wa.
And that is why you need to look for a way of experiencing the presence of God.
Èrèdí tó ṣe gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti bá Ọlọ́run pàdé nìyí.
Because if you don't encounter God,
Nítorí pé tí o bá kùnà láti bá Ọlọ́run ayé ẹ máa wà bákan náà ní.
your life will remain the same. In the scripture, many, many people encountered God and their lives never remain the same.
Nínú ìwé mímọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló bá Ọlọ́run pàdé. Ayé wọn ò dẹ̀ wà bákan náà mọ́.
Most of them encountered God and their life changes totally.
Ọ̀pọ̀lọpọ̀ wọn bá Ọlọ́run pàdé. Ayé wọn dẹ̀ yí padà pátápátá.
Lára wọn ni Abrahamu.
Part of them is Abraham.
In fact, ọ̀pọ̀lọpọ̀ látara Abrahamu ó rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà.
A lot through Abraham they received the grace of God.
In the book of Genesis, chapter number 12, God told Abraham, God told Abraham that he whosoever blesses you, I will bless.
Nínú ìwé Genesis orí 12. Ọlọ́run sọ fún Abraham. Ọlọ́run sọ fún Abraham Ẹnikẹ́ni tó bá bùkún fún ọ ni èmi ò bùkún fún.
And he whoso curse you, I will curse.
Gbogbo ẹni tó bá fi ọ́ ré ni èmi ò fi ré.
Ìyẹn ni pé tó bá ti lè pàdé Ọlọ́run Abrahamu,
If you had an encounter with God of Abraham,
tó pàdé Ọlọ́run tó ń fi ẹni tó máa fi ẹni tó fi ẹ́ réré.
That is, you have come an encounter with God that will curse those that curse you.
A jẹ́ pé o ti pàdé Ọlọ́run tó máa bùkún ẹni tó bá bùkún ẹ.
That means you have had an encounter with God of those people that bless you will bless also.
Ó tún wá tẹ̀síwájú wípé I will make your name great.
He now proceed. Yóò sọ orúkọ rẹ di ńlá.
Ó jẹ́ pé tó o bá pàdé Ọlọ́run Abrahamu, ó pàdé Ọlọ́run tó ń sọ orúkọ ènìyàn di ńlá.
You had an encounter with God of Abraham. That means you have an encounter with God that enlarges one's name.
Ibi tó ń lọ lẹ́ni nìyẹn o.
That is where we are going today.
O fẹ́ bá Ọlọ́run Abrahamu rìnrìn àjò.
You want to sojourn with God of Abraham.
O fẹ́ bá Ọlọ́run Abrahamu rìnrìn àjò.
You want to sojourn with God of Abraham.
Nígbà tí Abrahamu kúrò ní ilé bàbá àti ìyá ẹ̀,
When Abraham left his father's house,
ó pàdé Ọlọ́run ní Úrì.
he met God at Ur.
Ó pàdé Ọlọ́run ní Úrì.
He met God at Ur.
Ọlọ́run náà wọ inú ayé ẹ̀ lọ.
God come into his life and his life was meaningful.
Ayé ẹ̀ dẹ̀ nítumọ̀. Nígbà tó wá di Genesis chapter 12 yẹn,
Then in that Genesis chapter 12,
maybe we should read to understand what is there.
ẹ jẹ́ ká kà á.
Genesis chapter 12. Eh?
Now, the Lord has said unto Abraham,
The Lord has said unto Abraham, "Get thee out of thy country."
"Get thee out of thy country and from thy kindred
Kúrò ní ìlú rẹ̀.
and from thy father's house
Mo ń bọ̀. Kúrò ní orílẹ̀-èdè rẹ̀. Kúrò láàrin àwọn ẹbí rẹ̀.
and from thy father's house unto a land I will show thee,
Kúrò ní ilé bàbá rẹ̀. Máa lọ sí ilẹ̀ kan tẹ́mi ò fi hàn ẹ́.
and I will make of thee a great nation."
Mo ń bọ̀. Ọlọ́run wárí fúnra rẹ̀ ni o.
God located him.
Ó rí oore ọ̀fẹ́ gbà.
He received great grace.
Ọlọ́run ló wá lọ.
It was God that located him.
Ó kí mo fẹ́ kó mú dání nìyẹn o.
That is what I want you to hold on to.
Ó rí oore ọ̀fẹ́ ńlá gbà.
He received great grace.
Ọlọ́run ló wá lọ.
God located him.
Abraham, mo fẹ́ yọ ẹ́ jáde láàrin ibi tó wà yìí.
Abraham, I want to bring you out of where you are.
Àárín ibi tó wà yìí, àwọn èèyàn kì í ṣe nǹkan rẹ níbẹ̀.
This place you are, people don't prosper amidst them.
Ní àárín tó wà yìí,
Where you are right
Fún ẹ tó bá yá.
I'm going to tell you when the time comes.
Ẹnìkan ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́.
Somebody is listening to me right now.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
By the power in the blood of Jesus Christ.
Àárín àwọn tó dúró tó ti rí nǹkan rẹ̀ ṣe.
Most of those people you had that you are unable to prosper.
Àárín ẹbí tó wà tí ire ayọ̀ ti ń bọ́ lọ́wọ́.
That the kindreds amidst that you had that the good thing is taken.
Àárín ọ̀rẹ́ tó ń jírí tí ògo ẹ fi ń wọ mi.
Amidst the friend you had that your glory is being sung.
Àárín ojúlùmọ̀ tó yí ẹ ká tí ọlá ẹ fi wọlẹ̀.
Those neighbors that surround you that make your glory to be sung.
Pariwo àmín ńlá yìí o.
Shout a bigger amen.
Ọlọ́run á yọ ẹ́ kúrò láàrin wọn lóṣù yìí.
Àmín lórúkọ Jésù.
Gbọ́ mi dáadáa.
To be careful.
Àwọn kan wà, èèyàn ò gbọ́dọ̀ bá wọn dòwò pọ̀.
There are some people you must not trade with them.
Àwọn kan wà, èèyàn ò gbọ́dọ̀ bá wọn rìn láéláé.
People are you must not sojourn with them.
Tí ènìyàn bá bá wọn rìn, ìlérí Ọlọ́run nínú ayé ènìyàn kò ní wá sí ìmúṣẹ.
If you sojourn with them, the promise of God in one's life will never be fulfilled.
Àwọn kan wà, èèyàn dẹ̀ gbọ́dọ̀ bá wọn rìn.
We have some people you must move and walk with them.
Tí ènìyàn bá bá wọn rìn, ire ayọ̀ ènìyàn á double.
If you walk with them, good things will be doubled in one's life.
Bẹ́ẹ̀ni àwọn kan wà, tó bá bá yàn dòwò pọ̀, omi tó wà nínú drum èèyàn á gbẹ láàrin ìṣẹ́jú kan.
Then we have some people when they trade with you, the water in your drum will dry in just a twinkling of an eye.
Olúwa ní kí n tẹ́lẹ̀ sínú ayé ẹ.
Lord asked me to prophesy into your life.
Àárín àwọn tó wà
The midst of people you are,
tí àlá ẹ kò fi wá sí ìmúṣẹ.
that your dream has not come to fulfill.
Àárín àwọn tó wà tí ìlérí Ọlọ́run ò fi ṣẹ nínú ayé ẹ.
The midst of people you are, that the promise of God has not been accomplished. Yes of
Abrahamu,
God of Abraham, God of Abraham, God of Abraham.
Ọlọ́run Abrahamu, á yọ ẹ́ kúrò láàrin wọn lẹ́ni o.
Àmín Jésù.
Gbọ́ mi dáadáa.
Listen to me carefully.
Kì í ṣe pé Ọlọ́run kò lè dá láre lójú wọn.
It is not that God cannot justify him in their midst.
Ọlọ́run lè dá láre lójú wọn.
He can justify him there.
Bí Ọlọ́run realize wípé kí ọmọkùnrin lè dáhùn
Because God realized that for this man to become what he's supposed to become, I must take him out of this place.
kúrò láàrin. There are some people you must never meet in your life.
Àwọn èèyàn kan wà tó yẹ pé èèyàn ò gbọ́dọ̀ bá wọn pàdé nílé ayé èèyàn.
If you meet them,
Tó o bá bá wọn pàdé,
your glory will sink.
ògo rẹ máa wọmi.
There are some people you must never come across in your life.
Àwọn èèyàn kan wà tó yẹ pé o ò gbọ́dọ̀ ṣalábàápàdé wọn nílé ayé.
If you come across them, your stars will fall down.
Tó o bá ṣalábàápàdé wọn, ìràwọ̀ rẹ ó máa já.
Whereas there are some people you must meet in your life.
Bákan náà ni àwọn èèyàn kan wà tó yẹ pé o gbọ́dọ̀ bá pàdé nínú ayé rẹ.
If you meet them, you will discover your glory.
Tó o bá bá wọn pàdé, wàá ṣàwárí ògo rẹ.
Gbogbo ẹni tí ò yẹ kó bẹ́ẹ̀ dòwò pọ̀ tó ń bẹ́ẹ̀ dòwò pọ̀.
Those people that don't supposed to move nor trade with you that are trading and moving with you.
Yálà ní ilé, níbi iṣẹ́, nínú ìdílé, nínú ìjọ, ládùúgbò, ní ìlú.
Whether at home, in the environs, in the church, in your working place, in the under the coverage of the blood of Jesus Christ.
Ní abẹ́ àkóso agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run Abrahamu, á yọ ẹ́ kúrò.
God of Abraham. In Jesus Christ.
Ọlọ́run sọ fún Abraham.
God told Abraham, Abraham,
Abraham, get out of this place.
kúrò níbí báyìí.
Ah. Kì í ṣe Abraham ló lọ bọ́lọ́run o.
It is not Abraham that went to meet God.
Àkókò ẹ̀ ló tó o.
It was an appointed time for him.
Bí àkókò ìwọ náà ṣe ń tó lọ́wọ́lọ́wọ́.
As your appointed time has come right now.
Abrahamu, jáde kúrò níbí.
Abraham, go out of this place.
Ṣebí ìlú ẹ̀ ni.
It's your country.
Ṣebí ilé ẹ̀ ni.
It's your house.
Ṣebí àárín àwọn ẹbí ẹ̀ ni.
You are amidst your kindred to move away from
Ó ní kó jáde kúrò. Read on. Ó sọ fún kó jáde kúrò ńbẹ̀.
And I will make thee a great nation.
Ó ní torí pé o gbọ́ tèmi o. Torí pé o gbọ́ tèmi.
Because you hearken.
Jáde lọ́wọ́lọ́wọ́.
You are going out right.
Di orílẹ̀-èdè ńlá.
And I will bless thee.
Ìkíní, èkejì, màá bùkún fún ẹ.
And I will make thy name great.
Mo ń bọ̀. Ohun tó bá fi lè mú kó jáde láàrin àwọn ènìyàn tó jókòó yìí.
What make you to move out of the amidst these people you are sitting with?
Àárín ibo ni Abraham wà?
What amidst of people
Ohun tó ní láti ṣe ni pé kó gbọ́ ohun tó bá wí o.
What you need to do, listen to what he has to say.
Abrahamu, jáde níbí.
Abraham, Get thee out of this place.
Màá sọ ìwọ gan di ìbùkún tó bá lè jáde níbí.
I will make you a blessing if you can leave this place.
Ọlọ́run ò sọ pé òun máa kó ìbùkún fún.
God did not say he's going to He said he is going to become a blessing.
Ó ní òun gangan máa di ìbùkún. You can imagine that situation.
Ẹ wo ọ̀rọ̀ yìí.
When one person turns to become blessed.
Nígbà tí ènìyàn kan bá di ìbùkún fúnra rẹ̀.
Ìyẹn ni pé ibikíbi tó bá dé, ìbùkún ló débẹ̀.
That is to say wherever he Blessing is there.
Ibi tó bá sùn sí, ìbùkún ló.
Wherever he sleeps, Sleeping there.
Àwọn nǹkan tó bá fọwọ́ kàn kún, nǹkan tó bá fojú rí, ó di ìbùkún. Nǹkan tó bá fọwọ́ ó di ìbùkún. Nǹkan tó bá rò lọ́kàn ó di ìbùkún. Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Bí Ọlọ́run Abraham ṣe ṣiṣẹ́ nìyẹn o.
That is how God of Abraham works.
Abraham, máa sọ ẹ́ di ìbùkún.
Abraham, I will make you a blessing.
Atẹ́gùn tó ń jáde lẹ́nu á di ìbùkún.
The breath of your mouth will become blessing.
Ohun tó ń rò lọ́kàn á di ìbùkún.
The desire of your heart will become blessing.
Gbogbo ẹni tó yí ẹ ká wọ́n di ìbùkún.
Those that surround you will become Wherever you tread upon their Whatever you lay your hands on Your dream will become Your water will become blessing.
Ibi tẹ̀ á di ìbùkún. Ohun tó bá dáwọ́ di ìbùkún. Àlá tó bá di ìbùkún. Omi di ìbùkún. Read on.
And thou shalt be a blessing.
Màá sọ ẹ́ di orílẹ̀-èdè ńlá.
And I will bless them that bless thee.
Mo ń bọ̀. Ìwọ gangan á di ìbùkún. Ó wá sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá wá bùkún fún ẹ, màá bùkún fún ọ.
And I will curse him that curseth thee.
Tábà kẹ́ni tínú wọn ò dùn sí ẹ, tí wọ́n gégùn fún ẹ, èmi fúnra ra mi ló máa gégùn fún ọ padà.
And in thee shall all families of the earth be blessed.
Láti ara ẹ ní gbogbo orílẹ̀-èdè ayé yìí yóò fi rí ìbùkún. Mọ́ ń bọ̀. Àwọn nǹkan tó kó dání nìyẹn tó fi ní jáde níbí.
These are the things that was with him that they asked him to move out of the place.
Ohun tọ́lọ́run fẹ́ ṣe nínú ayé ẹ̀ nìyẹn.
That is what God wants to do in his life.
Ṣùgbọ́n kò lè ṣe é ṣe níbi tó wà yẹn.
It can never be possible in where he was.
Wọn ní jẹ́ kó hàn níbi tó wà yẹn.
They will not allow it to manifest where he is.
Ní Ọlọ́run ṣe sọ pé get out of this place.
Èrèdí tọ́lọ́run ṣe sọ pé kúrò ní jáde kúrò níbi tó wà.
Tó o bá mọ̀, I will show you the picture of what you are going to become when you leave this place.
If you don't know. Màá wá fi àwòrán ohun tí o máa dà nígbà tí o bá kúrò níbí bá fún ẹ.
Ìkíní, look at this picture.
The first Wo àwòrán yìí.
The picture of where I turn you to bless.
Ìgbà àwòrán ohun tí mo fi sọ́ di ìbùkún nìyí.
Look at this picture.
Wo àwòrán yìí.
This is the picture of where you are a blessing yourself.
Ibi tí ìwọ gángan ti di ìbùkún fúnra rẹ nìyí.
Look at this picture.
Wo àwòrán yìí.
This is the picture of where people that bless you have been blessed.
Àwọn tó bá ti bùkún fún ọ, àwọn náà máa di alábùkún fún ni.
Look at another picture.
Wá wo picture àwòrán mìíràn.
This is the picture of where people that curse you have been cursed.
Àwòrán àwọn tó bá fi ọ́ lẹ́
So if you leave this place, this vision will come to pass.
Tó bá kúrò níbí, ìran yìí á wá wá sí ìmúṣẹ.
Àwòrán Ọlọ́run mi fàwòrán mi
hàn.
Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Àwọn tí jẹ́ kó ráwòrán mi. Àwòrán
Ọlọ́run fi àwòrán mi hàn níbi gíga.
Ọlọ́run fi àwòrán ibi gíga tí Abrahamu lọ́wọ́ fi hàn.
God showed the picture of the highest place he's going. He showed it to him.
And immediately he left the place.
Lójú ẹsẹ̀, ó kúrò níbẹ̀.
Àwọn nǹkan kan ṣẹlẹ̀ láàrin méjì.
Something happened in the middle of the journey.
I'm coming to that.
Mò ń bọ̀ níbẹ̀ yẹn.
Ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ lẹ́nìí.
What God desire from you today.
Ó ní complete obedience.
Òun náà ni ìgbọràn pátápátá.
Obedience.
Ìgbọràn pátápátá.
Torí gbàrà tí Abraham kúrò ní ilé ẹ̀, ó mú bàbá ẹ̀ dání.
Immediately Abraham left the house along with his father.
Ó dẹ̀ mú Lọ́ọ̀tì dání.
And Lot was taken along also.
Àǹtorí pé ó mú àwọn méjì yẹn dání.
People were taken along with him.
Ọlọ́run ò bá sọ nǹkan kan mọ́ for 25 years.
God did not talk to him for good 25 years.
Lóòótọ́ Ọlọ́run ló ní kó kúrò.
God asked him to
Ọlọ́run kò ní kó mẹ́ni.
take anybody along.
And because he disobeyed for 25 gbọ́ nǹkan kan mọ́ until tí bàbá ẹ̀ tó kú
Nítorí pé wọ́n ṣe àìgbọràn. 25 years he was unable to hear from God. Not until the father died.
àti ìgbà tí Lot tó dá wàhálà lẹ̀ tó gba tiẹ̀ lọ.
When Lot was separated from him, That was when God started his work.
Ni Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ iṣẹ́. And that was 25 good years.
Ó wá jẹ́ ọdún 25.
25. 25 good years.
Márùndínlọ́gbọ̀n.
Ohun tí Ọlọ́run Abraham béèrè lọ́wọ́ ẹ lọ́wọ́lọ́wọ́
What God of Abraham is asking from you now
is complete obedience to his word.
Ìgbọràn pátápátá sí gbogbo ọ̀rọ̀ rẹ̀.
Complete obedience to his instruction.
Ìgbà
On an errand.
Èmi àti ìwọ
We are traveling to somewhere.
A fẹ́ rìnrìn àjò lọ sí Ọlọ́run ò sọ ibi tí wọ́n lọ.
But God did not tell him where they were going. God did not disclose where they were going.
Ọlọ́run ò sọ ibi tí wọ́n lọ.
God said, "Abraham, I'm taking
Ọlọ́run Abraham. Máa di ọ́ sọ́ di ìbùkún.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe mú ẹ lọ bìkan sí o.
So also God is taking you so He's taking you Where is he taking you?
Ó mú ẹ lọ bìkan o. Ibo ló mú ẹ lọ? Kò sọ fún mi.
He did not tell He did not tell You ought to know that
Kò dẹ̀ sọ fún ẹ. Bẹ́ẹ̀ tó yẹ kó mọ̀ wípé Ọlọ́run ò ní mú ẹ rìn kó tòṣì.
God will never sojourn with you and you
Ọlọ́run ò ní mú ẹ rìn kó tọrọ jẹ.
God will never sojourn with you and become a beggar.
Dáfídì sọ wípé mo dàgbà, mo dògbò.
David said, I am old and aged.
Kò rí ẹnikẹ́ni tó ń sin Ọlọ́run tó ń padà wá ságbé.
Worship God and come to beg.
Ọlọ́run pè é o.
God is calling you.
Ó níbi tó mú ẹ lọ.
There's a particular place to take you to.
Gbogbo ohun tó ń di ẹ lọ́wọ́ yẹn.
All those hindrances.
Ọlọ́run Abraham sọ wípé kó drop ẹ.
Abraham said, you should drop them.
Ẹbí ni tó ń di ẹ lọ́wọ́ láti wá. Ọlọ́run Abraham ní kó drop ẹ.
God of Abraham said,
Ojúlùmọ̀ ni, ará ni àwọn tẹ́jọ́ tó ń di ẹ lọ́wọ́ láti wá. Bùkún fún ẹ.
He is ready to bless you.
Nígbà tí Abraham pàdé Ọlọ́run, ohun gbogbo tó wà láyé ẹ̀ ó yí padà.
When Abraham had an encounter with God, everything in his life changed.
Àti ara ẹ̀ láti mú gbogbo orílẹ̀-èdè àgbáyé yìí.
Both of his body. Through him, all the families of the earth were formed.
There is somebody that nobody ever knew before.
Èèyàn kan tí ẹnikẹ́ni kò mọ̀ rí tẹ́lẹ̀ rí.
Kò sẹ́ni tó mọ Abraham tẹ́lẹ̀.
Nobody.
Kò sẹ́ni tó bá pàdé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kò sẹ́ni. Ṣùgbọ́n torí bí Ọlọ́run ó di ẹni tá à ń forúkọ ẹ̀ gbàdúrà.
Catch up. He became somebody that
Ká lè sàmì mẹ́.
Can somebody say
Olúwa nawọ́ mú ẹ lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Tí Ọlọ́run bá mú ẹ dání báyìí.
God hold you, catch up with you.
Àwọn tó gún ọṣẹ dúdú pọ̀ káàkiri, wọ́n lè dá lórí ẹ mọ́ o.
They will never catch up with you.
Àwọn tó ń forúkọ ẹ lọ dí òòṣà, wọ́n kàn ń ṣeré ni o.
Those that are taking your name to idol, they are just
Òòṣà gangan máa expire.
Even the idol will expire when God holds your hands.
Bá mú ẹ dání. Torí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀.
The earth is of the Lord and the fullness thereof.
Ayé àti gbogbo àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Tí Ọlọ́run bá dì ẹ́ mú báyìí.
If God hold on to you,
Jẹ́ kán kó píjọ ẹ lọ dí òòṣà 100.
let them
Òòṣà ò ní ṣiṣẹ́ rárá lórí ẹ.
take your picture to 100 idols. That idols will never
Jẹ́ kán lọ yá wòlíì.
Let them go and borrow Let them go and borrow Balaam.
Kán lọ Bálámù. Kí Bálámù wọn mú lọ orí òkè méje.
Take them to seven mountains.
Jẹ́ kí Bálámù wọn lọ gbé pẹpẹ méje kalẹ̀.
Let their Balaam altars.
Jẹ́ kí Bálámù wọn kó lọ gba ewúrẹ́ méje lórí pẹpẹ méje.
Let their Balaam
Gbogbo ẹ̀ òfo ló máa já sí o. Torí pé Ọlọ́run ló mú ẹ dání.
Because you have been heard by God.
Read on.
So Abraham departed
Lójú ẹsẹ̀ Abraham fibẹ̀ sílẹ̀.
as the Lord has spoken unto him.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún un.
And Lot went with him.
Ó tó. Lọ́ọ̀tì tó lọ pẹ̀lú ẹ ló fa delay lórí ohun tí Ọlọ́run sọ.
Lot that went with him make a delay on the promise of God concerning his life.
Jákọ́bù pàápàá. Jákọ́bù.
Jacob himself,
Òun náà bá Ọlọ́run Abrahamu pàdé.
he had an encounter with the God of Abraham.
Bá Ọlọ́run Abrahamu pàdé.
He had an encounter with God of Abraham.
Ní Bẹ́tẹ́lì, ó rí Ọlọ́run Abrahamu.
At Bethel, he met and saw God of Abraham.
Níbẹ̀ ló ti rí àwọn ogun ọ̀run tí wọ́n ń gòkè, tí wọ́n ń sọ̀kalẹ̀.
That was where he saw the
He saw the traffic of angels. Ọlọ́run Abraham dẹ̀ sọ̀rọ̀ fún bẹ́ẹ̀.
And God of Abraham spoke to him there.
Nígbà tó dé River Jabbok,
When he got to River Jacob,
ó tún rí Ọlọ́run Abraham bẹ́ẹ̀.
he had an encounter with God of Abraham the same.
Ó tún wá ní ìjàkadì ńlá pẹ̀lú Ọlọ́run Abraham ní orí òkè Pẹ́niẹ́lì.
He wrestled with God of Abraham at Mount Peniel.
A dẹ̀ yí orúkọ ẹ̀ padà.
And his name was changed.
A pe orúkọ ẹ̀ ní Israẹli.
He was called Israel.
If you have encounter with God of Abraham,
Tó o bá bá Ọlọ́run Abrahamu pàdé,
everything in your life will change.
ohun gbogbo tó wà nínú ayé ẹ ló máa yí padà.
When Isaiah encountered God of Abraham,
Nígbà tí Àìsáyà bá Ọlọ́run Abraham pàdé, nínú Àìsáyà orí kẹfà yẹn,
in Isaiah chapter 6 verse 1, he saw heaven direct.
ó wá rí ọ̀run kedere.
Ó rí pé Ọlọ́run jókòó lórí ìtẹ́. Ó ní mo sì rí Ọlọ́run ó jókòó lórí ìtẹ́. Ó ní aṣọ ìgúnwà ẹ̀ gúnlẹ̀. Ó ní mo rí àwọn ké mímọ́ mímọ́. Ó rí ere ni. Nígbà ó bá Ọlọ́run Abrahamu pàdé. Ní ojú ẹsẹ̀, ayé ẹ̀ change.
Kàn jẹ́ àwòkó ni
in the palace of the king.
ní ààfin ọba.
But immediately he encountered God of Abraham,
Nígbà tó bá Ọlọ́run Abraham pàdé,
he became a world prophet.
Ó wá di wòlíì àgbáyé.
Ó sọ àsọtẹ́lẹ̀ nípa Messiah tó ń bọ̀.
Prophesy concerning the Messiah that was
Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wò. Ó ṣàlàyé nígbà kan.
Explain
Ó ní ìránṣẹ́kùnrin kan ń bọ̀. Gbé ìjọba sí èjìká rẹ̀.
And the government shall be upon his shoulder.
Òun nìkan ló ṣàlàyé ẹ̀ báyẹn o.
He was the one that said it.
Ó ní a máa bí ọmọ kan
A son will be.
and a child will be given.
A fún wa ní ọmọ kan.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ pé a child is going to be born and a son will be given.
A máa bí ọmọ kan. Fún wa ní ọmọ kan.
Òun ló jẹ́ ká mọ̀ pé child yẹn òun ni Jesus.
He made us to know that ọmọ yìí is Jesus Christ.
No, Jesus.
Jésù.
Son yẹn òun ni Christ. Ó jẹ́ kó yé wa dáadáa.
Òun náà ni He made us to understand that.
And this was somebody in the palace that could
Ní tẹ́lẹ̀ tí kò rí nǹkan kan tẹ́lẹ̀ rí ni.
But because he saw God, because he saw God of Abraham to see clearly.
Nítorí pé ó rí Ọlọ́run. Ó wá lè ríran kedere.
Ẹnìkan gbọ́
Listen to me right now.
Gbogbo agbára tó bò ẹ́ lójú
Every power blindfolded you that make you to become blind.
di afọ́jú. Agbára tó sọ ẹ́ di àdán.
Every power that made you barren.
Tó sọ ẹ́ di àdán.
Make you a
Yes. Agbára tó sọ ẹ́ di àdán.
Power that make you a
Tó ò lè rí ọ̀run kedere.
Heaven.
Agbára yẹn lónìí.
This power
Kó expire lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ọ̀pọ̀lọpọ̀ ti di àdán.
Have become bats.
Àdán.
Bats.
Àdán.
Bats.
Ẹ̀mí òkùnkùn làwọn bá ṣe.
Working with demonic spirit.
Àdán lójú kò lè fi ríran.
Aaron and that bat has
Etí tán fi ríran.
He was seen with his ear.
Lọ mú àdán kan kó dọ́wọ́ bò lójú.
Go and cover the face.
Kó daṣọ bò lójú. Kó wá jù ta. Ó máa ibi tí atẹ́gùn bá ń fẹ́ sí ló máa máa fẹ́ sí.
And throw it away. He always move in the direction of the wind.
Ó ní ojú kò. Pọ̀ ni wọ́n ti gba ojú ẹ̀.
People
Wọn kò jẹ́ kó ní encounter pẹ̀lú Ọlọ́run.
They refuse them to have an encounter.
Ṣùgbọ́n lẹ́nìí, lẹ́nìí, ẹ̀jẹ̀ Kristi á dà lé ẹ lórí.
But today, today, Àmín Jésù.
Ọlọ́run Abrahamu.
Àmín Jésù.
Ohun tí mo ń sọ nìyẹn.
That is what I'm saying.
Ní Saul, no, Saul tá a pè ní Paul.
Ọba Saul. Saul that was called Paul.
Nígbà tó pàdé Ọlọ́run Jacob ní ojú ọ̀nà.
When he had an encounter with God of Jacob and
Ìgbésí ayé ẹ̀ yàtọ̀.
his life was transformed.
Jésù bá sọ̀rọ̀ láì.
Jesus Christ spoke with him.
Aránníṣẹ́ padà against tó ń tó rò lọ́kàn.
He was sent back against his mission before.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọlẹ́yìn Kristi ló gbógun tì.
He waged war against Christians.
Ṣùgbọ́n nígbà tó rí ọ̀run tó ju ọ̀run lọ, tó rí Ọlọ́run àwọn ọlọ́run, ó padà.
When he met an encounter with God, he went back.
Àbí ẹ̀mí wọ̀, ó padà.
He was
Ó wá lọ ń sọ̀rọ̀ against ohun tó ń sọ tẹ́lẹ̀.
Speaking against what he was saying before.
Ọlọ́run tí kì í ṣẹgbẹ́ ẹnikẹ́ni.
God is no respecter We are praying for God of Abraham.
Ọlọ́run Jákọ́bù là ń bẹ̀bẹ̀ fún o. Ní encounter pẹ̀lú ẹ̀.
You must have an encounter with him.
Àìtí ní encounter pẹ̀lú Ọlọ́run Jákọ́bù ni o.
You not having an encounter with God of Jacob. That is why you don't really understand God.
Tó bá fẹ́ rí ìbùkún tí Ọlọ́run bùkún Abrahamu,
If you want to see the blessing of our God of Abraham, you must have an encounter with God of Abraham.
o gbọ́dọ̀ ní encounter pẹ̀lú Ọlọ́run Abrahamu. Ńgbà tó bá ní encounter pẹ̀lú Ọlọ́run Abrahamu,
Encounter with God of Abraham.
to give will not be difficult for you.
Láti fi fúnni kò ní ṣòro fún ọ.
To worship will not be difficult for you.
Láti sìn kò ní ṣòro fún ọ.
Ìwé mọ́ sọ wípé gbogbo orílẹ̀-èdè tí Abraham dé, gbogbo bẹ̀ ló tẹ́ pẹpẹ àdúrà sí.
Bible says every nation is upon. He laid an altar of prayer there.
Tó ló rí Ọlọ́run fúnra rẹ̀.
Because he saw God himself.
Ó mọ̀ pé Ó mọ̀ pé òye Ọlọ́run yé.
He understood God.
Ó mọ̀ pé Ọlọ́run fẹ́ ká máa fúnra rẹ̀ ló tún lọ pàdé Mẹsisédékì.
Us to worship him by himself. He was the one that met with Melchizedek.
Ó pàdé Mẹsisédékì.
He met with Melchizedek.
Lóòótọ́ ni ó ṣèlérí ìbùkún fún.
Truly God bless him.
Bẹ̀tì ìbùkún yẹn wá.
That blessing did not come.
Àfìgbà tó tó san ìdá mẹ́wàá fún Mẹsisédékì.
Not until when he pays tithe Melchizedek.
Ohun gbogbo tó ṣe rèé o. Tí ìlérí Olúwa ṣẹ fún.
Everything he did that made the promise of God to come to pass.
Òun ló fi jẹ́ wípé láti ọ̀dọ̀ ẹ̀ ni a ti mú ìbùkún wọ orílẹ̀-èdè àgbáyé.
Is why From him. Through him all nations of the world were blessed.
Láti ọ̀dọ̀ ẹ̀ láti mú ìbùkún wọ orílẹ̀-èdè àgbáyé.
Through him. All nations of the world were blessed.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ìbùkún.
Whosoever that want blessing.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ayọ̀.
Whosoever wants joy.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ borí ọ̀tá ẹ̀.
Whosoever want to overcome the enemies.
Tó fẹ́ borí ọ̀tá ẹ̀.
Want to overcome his enemies.
Tó fẹ́ kí Ọlọ́run gégùn fún àwọn tó gégùn fún òun.
Want God to curse those people that curse him.
Ó gbọ́dọ̀ ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run.
You must have fellowship with God of Abraham.
Èyí la mú wálé ní pé kẹgbọ́.
That is what we have brought to you today.
Èyí la.
A mú wálé ní kẹgbọ́.
That is what we have brought to you today.
Tí ẹnikẹ́ni máa ń fi Ọlọ́run mìíràn hàn ẹ́,
If anybody is showing you another God, it is not a God that can save you.
kì í sọ Ọlọ́run tó lè gbà ẹ́ nìyẹn. Solomon ó pàdé Ọlọ́run Abraham lọ́gànjọ́ òru.
Solomon had an encounter with God of Abraham in the middle of the night.
Ah, Ọlọ́run fún ní ìbùkún ju ohun tó béèrè lọ.
God gave him the blessing more than what he asked for.
Nígbà tí Johannu ọmọlẹ́yìn Jésù tó pàdé Ọlọ́run Abraham ní orí òkè Patmos.
When John the Baptist, John the Beloved met God at the island of Patmos, At an island of Patmos,
God. Ní orí òkè Patmos. Àfi ohun tó ṣẹlẹ̀ hàn.
Was revealed to him things that will happen.
And that is Revelation chapter 1 verse 9. Àfi ìran ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ hàn.
Things that will happen unto him.
Gbọ́ mi dáadáa.
Listen to me carefully.
Ọlọ́run kì í ṣe ènìyàn débi.
God, man that can lie, is a living God.
Ọlọ́run alààyè ni. Ó ṣetán láti gbé ẹ dúró.
He is ready to uphold you.
Ó ṣetán láti bùkún fún ẹ.
He is ready to bless you.
But you must obey him completely.
Ìwọ náà gbọ́dọ̀ gbọ́ràn sí lẹ́nu pátápátá.
Ezekiel.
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 Nígbà tí gbogbo wọn wà nínú ìgbèkùn ní Bábílónì.
When they are all in captive at Babylon.
Oh God. Nígbà tó débi odò Sébà.
When he get to River Seba,
Ó rí Ọlọ́run Abrahamu.
he saw God of Abraham.
Ọlọ́run Abraham.
God of Abraham saw him.
Ọ̀pọ̀lọpọ̀ ohun ló ṣẹlẹ̀.
A lot of things happen.
Bẹ́ẹ̀ náà ni Jeremiah.
That also Jeremiah.
Bẹ́ẹ̀ náà ni Daniel.
Also Daniel.
Bẹ́ẹ̀ náà ni àwọn Hébérù mẹ́ta. Wọ́n bá Ọlọ́run Abrahamu pàdé nínú iná ìléru.
Three Hebrews. Encounter God of Abraham in the furnace of fire.
Daniel bá Ọlọ́run Abrahamu pàdé nínú ihò kìnìún.
Encounter with God of Abraham in the No amount of
Kò sógun tó lè dìde sí. Tó bá ti lè bá Ọlọ́run Abrahamu, ó máa borí ogun yẹn.
You will overcome that.
Kò lè sẹ́ni tó dìde ogun sí ẹ tí ò ní fẹnu gbolẹ̀ níwájú ẹ tó bá ní Ọlọ́run Abrahamu. Ó ní mo fẹ́ sọ fún ẹ ní àṣálẹ̀ yìí.
I tell you tonight,
Ohun gbogbo tó fẹ́ ṣe nílé ayé ẹ, Ọlọ́run Abrahamu nìkan ló lè.
Can do it for you.
O gbọ́dọ̀ gbàdúrà.
You will pray.
O gbọ́dọ̀ gbàdúrà.
You must pray.
To have encounter with God of Abraham.
Kó o lè ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run Abraham.
Ah. There is never anybody that had encounter with him that is the same again.
Kò sí ẹnikẹ́ni tó bá a pàdé tí ayé rẹ̀ rí bákan náà mọ́.
Go and study your scripture very well.
Ẹ jẹ́ ká lọ ka Bíbélì wa dáradára.
Bẹ́ẹ̀ náà nílé ayé tá a wà yìí.
Even in this secular world.
Even our forefathers in Africa.
Àwọn bàbá wa nínú ìgbàgbọ́ nílẹ̀ Áfíríkà.
Oh God. Our forefather in Africa that met God of Abraham.
Àwọn bàbá wa nínú ìgbàgbọ́ nílẹ̀ Áfíríkà. Tí wọ́n bá Ọlọ́run Abrahamu pàdé.
They did things nobody had ever done.
Wọ́n ṣe àwọn nǹkan tí àwọn ẹlòmíràn ò ṣe rí.
Bàbá Ọ̀ṣọ́fà.
Pa Ọ̀ṣọ́fà.
Jẹ́jẹ́ ló wà nù gbó ẹ̀.
He was just in the wilderness.
Jẹ́jẹ́ ló wà nù gbó ẹ̀.
He was in the forest.
Tí Ọlọ́run Abraham wà lọ.
God of Abraham located him.
And God gave him a wonderful church, a wonderful doctrine, a wonderful prayer language, a wonderful worship site.
Fún ní ìjọ Ó fún ní Ó fún ní Ó fún ní
Tó jẹ́ pé ọ̀run bá ṣiṣẹ́ pọ̀ life.
He was working with him life.
Bó ṣe lọ sínú igbó bẹ́ẹ̀ kọ́ ló ṣe padà.
As he went to the forest.
Nígbà tó máa padà wá, ó wọ inú igbó lọ bí ẹni tó lọ gégi.
By the time he was coming back, Just like somebody When he was he has raised the
Ṣùgbọ́n nígbà tó bá padà wá, ó ti jí òkú dìde. Ó lè pàdé Ọlọ́run Abrahamu káyé ẹ̀ kó wà bákan náà mọ́.
For your life to remain the same again.
Bẹ́ẹ̀ náà ni bàbá Ayọ̀ Babalọ́lá.
So also Ayọ̀ Babalola.
Bẹ́ẹ̀ náà ni bàbá Mọ́sí.
Moses So also Àní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá Ọlọ́run Abraham pàdé.
Bẹ́ẹ̀ ni bàbá Òṣìtẹ̀lú. We have a lot of them that met with the God of Abraham and perform wonders. And perform wonders.
Ọlọ́run wọ́n lè ṣiṣẹ́ wọ́n lè ṣiṣẹ́ ìyanu.
Ohun tí mo fẹ́ kó mọ̀ rí o.
That is what I want you to know.
You can do more than that too.
Lè ṣe jù wọ́n lọ bẹ́ẹ̀.
Ọlọ́run lè ṣe ìyanu nínú ayé ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Wonder wonders in your life.
Tó bá pàdé Ọlọ́run Abraham.
If you had an encounter with God of Abraham.
Gbọ́ mi dáadáa.
Listen to me Tonight you are going to pray.
Ní alẹ́ yìí a máa gbàdúrà. Torí o gbọ́dọ̀ pàdé Ọlọ́run Abraham.
Because you must have an encounter with God of Abraham.
Yes, mo fẹ́ kó ní encounter pẹ̀lú Ọlọ́run Abraham.
I want you to have an encounter with God of Abraham.
Ọlọ́run Abraham lòun fẹ́ pàdé àwọn èèyàn kan.
God of Abraham said he wants to meet with some people.
Ohun tó sọ fún wa nìyẹn.
That was what he told us.
Òun ló fi ní ká pariwo orúkọ òun.
That is the reason he said we should mention his name.
Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá sọ pé tá a bá perí akọni, á fi dà lálẹ́ gàràgà.
And you know, Yorùbá, If we If we call the name of the brave
Ìyẹn ni pé a pariwo Ọlọ́run Abrahamu lálẹ́ yìí kó má farahàn àwọn kan.
way you shout the name of God That it will not manifest to some people.
And it manifests in different ways.
Ó lè máa farahàn ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà.
You can have dream and see God on the throne.
Ó lè lálàá kó rí Ọlọ́run lórí ìtẹ́.
It can be a proper vision without sleeping.
Ó lè jẹ́ ìran láìsùn rárá.
And you see God on the throne.
Wà wá rí Ọlọ́run lórí ìtẹ́.
Like what Jacob saw at Bethel.
Bí èyí tí Jacob rí ní Bẹ́tẹ́lì.
Ó ní mo sùn.
He said, "I slept
Mo dẹ̀ rí àwọn áńgẹ́lì tí wọ́n ń gòkè tó ń sọ̀kalẹ̀.
and I saw the traffic of angels."
Ó ní ní òpin àkàbà yẹn.
At the end of that ladder, I saw the heavenly throne.
Ó ní mo rí ìtẹ́ ọ̀run. Mo rí ẹnìkan tó jókòó lórí ìtẹ́.
I saw somebody Ó rí i.
He saw him. Ọjọ́ Yẹn ni ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní Whereas nígbà tó sá kúrò lé, ó sá kúrò lé bí ẹlẹ́tàn ni.
And that day his life became. When he left, ran away just like He
Ó sá kúrò lé bí oníjìbìtì.
Just like a
Ṣùgbọ́n ní ọjọ́ yẹn tó ti rí ìtẹ́ ọ̀run yẹn, ó di alábùkún fún.
That day, saw Became a blessed one.
Ibi tó lọ tí wọ́n ní kó kúrò ńbẹ̀ lọ́wọ́, Ọlọ́run ṣàlàyé bó ṣe.
Where he
Why? Tó ti ní encounter pẹ̀lú Ọlọ́run Abraham.
He had an encounter with God of Abraham.
Ó lè ríran kó rí Ọlọ́run, kó rí nǹkan kan bíi kẹ̀kẹ́ ogun iná kó máa kọjá lọ níwájú ẹ̀.
You may see a vision, you see a chariot of fire moving in front.
Àwa dàbí kẹ̀kẹ́ tó gbé Elijah lọ.
Just like a chariot that take Elijah away.
Ó lè rí nǹkan kan kó dàbí ẹṣin tó gbé àwọn ẹ̀dá alààyè mẹ́rin tó gbé wọn kọjá lọ.
You may see something like Took the four living creations that took them away.
Tó ń gbé wọn kọjá lọ. O lè rí àwọn àgbààgbà 24 tí wọ́n ń kọrin yìí tẹ́ ọ̀run ká.
You may see the 24 elders singing round the throne of heaven.
O lè rí ìkùukù ńlá tó pọ̀ tí ohùn Ọlọ́run jáde wá látàrí ẹ̀.
You may see a cloud that the voice of God come out through the cloud.
O lè rí Ọlọ́run bí Mósè ṣe rí Ọlọ́run tẹ́rù ò bá.
You may see God as Moses saw him and he was not afraid.
Àbí kò rí kẹ́rù bà ẹ́.
Or you see him and you get afraid.
O lè encounter Ọlọ́run kí ayé ẹ̀ kó wà bákan náà mọ́.
You cannot encounter God and for your life to remain the same.
Tó gbọ́ nǹkan tó yọ ẹ́ lẹ́nu yìí.
Everything that's afflicting your life.
Torí pé o tí ní encounter pẹ̀lú Ọlọ́run.
Because you are yet to have an encounter with God.
So instead of you panicking now, instead of you panicking now, instead of you panicking now, you need to start praying that God, I want to have an encounter with you.
Kó o wá máa bẹ̀rù báyìí. Kó ìdúgbò wá máa bẹ̀rù báyìí. Kó wá bẹ̀rẹ̀ sí Ọlọ́run, mo fẹ́ bá ọ pàdé.
Tí Ọ̀ṣọ́fà ò bá ní encounter pẹ̀lú Ọlọ́run ní 1947,
If Oshoffa did not have an encounter with God in 1947,
oore ọ̀fẹ́ tá a rí jẹ yà máa rí yìí.
this grace will not even get to us.
So ìyẹn ni pé tí wọn náà bá lè ní encounter pẹ̀lú Ọlọ́run sìn,
That is, if you can have an encounter with God,
gbogbo ìran ẹ pátápátá ló máa jẹ ayọ̀ ẹ.
every of your generation will benefit from it.
Gbogbo ìran ẹ ni mo pè é.
I said all your generation, all your family, all your town.
Gbogbo ẹbí ẹ, ìlú ẹ, àwọn tó mọ̀ rí, àwọn tó mọ̀ rí.
Those people you know, those you don't know.
Ó ní Ọlọ́run ṣe sọ fún Abraham pé gbogbo orílẹ̀-èdè ló máa tara ẹ̀ jáde wá, àti pé gbogbo wọn ló máa jẹ́ alábùkún fún.
That was why God told Abraham, I will bless all nations, and all nations will be blessed through you.
Torí kò ní jẹ́wọ́ nìkan.
It will not be only Ó wá dáa.
That is why it pays. It pays.
Ó dára.
You have encounter with Lord.
Kò ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
Torí tí ènìyàn kò bá ní encounter pẹ̀lú Ọlọ́run,
If you don't have an encounter with God,
you will not be able to have special testimony.
O ò ní lè jẹ́ ní ìjẹ́rìísí tó yàtọ̀.
There will not be power of God in your life.
Kò ní sí agbára Ọlọ́run nínú ayé rẹ.
There will not be proper relationship between you and God.
Kò ní sí ìbáṣepọ̀ láàrin ìwọ àti Ọlọ́run.
You will not have the ability to hear the voice of God.
O ò ní ní àǹfààní láti gbọ́ ohùn Olúwa.
You will not be able to talk to God and God listen to you.
O ò ní lè bá Ọlọ́run sọ̀rọ̀ kọ́lọ́run dẹ̀ dá ẹ lóhùn.
This generation must come to the time of seeing, having an encounter with the Lord.
Àwọn ìran yìí a gbọ́dọ̀ padà wá sí ìgbà tó jẹ́ pé à ń ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run.
Today, someone is listening now.
Lẹ́nìí, èèyàn kan ń gbọ́ mi báyìí.
Someone is listening to me now that will surely have experience, have encounter with the Lord.
Èèyàn kan ń gbọ́ mi báyìí. Èyí tó máa ní ìrírí Ọlọ́run.
There will surely have encounter with the Lord.
Èyí tó tún máa bá Ọlọ́run pàdé.
Torí a máa gbàdúrà ń sìn.
Because we are going to pray now.
A máa gbàdúrà ń sìn.
We are going to pray now.
Pé kí ẹ̀mí ọ̀run kó sọ̀kalẹ̀.
That the whole spirit of heaven should descend.
Kí pé kí Ọlọ́run wá fi ara hàn gbogbo ènìyàn.
God should come and manifest himself to us.
Kí Ọlọ́run wá fi ara hàn gbogbo ènìyàn.
He should come and appear to men
Kó wá mú olúkúlùkù rìnrìn àjò.
and bring everybody to
Kí Ọlọ́run wá mú wa rin ìrìn àjò.
For God to make us to sojourn.
Ìrìn àjò tó mú Ábúráhámù rìn yẹn, kó wá mú ẹ rìn o, kó wá mú mi rìn o.
That journey he made Abraham Kó make you to sojourn. Kó make you to sojourn.
Àdúrà tá a fẹ́ gbà ń sìn nìyẹn.
That is the prayer point we are going to Not until when God make you to sojourn.
Torí ìgbà tí Ọlọ́run bá tó mú ẹ rìnrìn àjò, nígbà náà ni ayọ̀ tó bẹ̀rẹ̀.
That is when joy will start.
Nígbà tí Ọlọ́run bá tó mú ẹ rìnrìn àjò, nígbà náà ni ayé ẹ tó ní.
When God make you to sojourn. Will be transformed.
Gbogbo àwọn tí Ọlọ́run mú rìnrìn àjò, gbogbo wọn ni ayé wọn yí padà.
The one that their life was transformed.
So kí ayé ẹ kó lè yí padà,
For your life to be transformed,
kó bá lè kúrò ní ipò ìtọrọ jẹ,
for you to leave the position of a beggar, for you to leave the position of a beggar,
kó lè kúrò ní ipò ìtọrọ mu, kó lè ní kúrò ní ipò ìpọ́njú.
For you to leave the poverty.
Ọlọ́run gbọ́dọ̀ lé ẹ lọ́wọ́ mú sí láti
God must hold on to you in order to make you to sojourn.
Ọlọ́run gbọ́dọ̀ dé láàrin ibi tó wà yẹn.
God must bring you out amidst where you are.
Ọlọ́run gbọ́dọ̀ fà ẹ́ yọ kúrò nínú agbami tó wà yìí o.
God must bring you out in that ocean you Find yourself.
Ọlọ́run fẹ́ mú ẹ rìn.
God want to make Want to He want to sojourn with you.
Ó fẹ́ mú ẹ rìn. Ó fẹ́ mú ẹ. Ó ṣetán láti mú ẹ.
He is ready to take you.
Dìde tó wà yẹn.
Rise up wherever you are and let us pray.
Jẹ́ ká jọ Tó bá Tó bá pàdé Ọlọ́run Abrahamu.
You are ready. That you want to have an encounter with God of Abraham.
Tó bá ṣetán.
If you are ready.
Tó bá nìkan ṣe pẹ̀lú Ọlọ́run Abrahamu.
Have something to do with God of Abraham.
Bóyá yàrá ló wà lákòókò yìí.
Maybe you are in your room at this time, or you are in the working place, or you are on your bed, or you are on the road, or you are in the bus.
Ó wà níbi iṣẹ́. Ó wà lórí bẹ́ẹ̀dì. Ó wà ní títì. Ó wà nínú mọ́tò. Da ìgbàgbọ́ ẹ pọ̀ pẹ̀lú tèmi.
Then join your faith with mine.
Da ìgbàgbọ́ ẹ pọ̀ pẹ̀lú tèmi.
Join your faith with mine and pray this prayer.
Ó gba àdúrà yìí. Sọ pé Olúwa.
Oh Lord,
Sọ̀rọ̀ dáadáa, sọ pé Olúwa.
Oh Lord,
Sọ pé Olúwa.
Oh Lord,
Wá mú mi rìnrìn àjò.
come and sojourn with me.
Mo fẹ́ rìnrìn àjò pẹ̀lú rẹ.
I want to sojourn with you.
Ọlọ́run Abrahamu.
God of Abraham.
Ọlọ́run Abrahamu.
God of Abraham.
Ọlọ́run Abrahamu.
God of Abraham.
Mo fẹ́ rìnrìn àjò pẹ̀lú rẹ.
I want to sojourn with you.
Mú mi kúrò ní ipò ìpọ́njú tí mo.
Out of this poverty of mine.
Mú mi kúrò ní ipò ìdààmú tí mo wà yìí.
Take me out of this affliction of mine.
Mú mi kúrò ní ipò àìtẹ́gbẹ́ tí mo wà yìí.
Take me out of lack and want.
Mú mi kúrò ní ipò ìfòòró ọkàn tí mo.
Anxiety.
Mú mi kúrò nínú ẹ̀gún ìdílé tí mo wà yìí.
Out of the generational curses.
Mú mi kúrò nínú ẹ̀gún àdúgbò tí mo. Mú mi kúrò nínú ẹ̀gún orí.
The curses of nation.
Mú mi lọ ilẹ̀ ìlérí o.
Take me to my promise Take me to my land of To my land of joy.
Mú mi lọ ilẹ̀ ìbùkún o. Mú mi lọ ilẹ̀ ayọ̀ o. Àdúrà.
Jehovah Jésù Kristi Michael mímọ́.
Jésù Kristi Michael mímọ́. Gbogbo ọkàn yìí ń béèrè fún oore ọ̀fẹ́. Olúwa, mú olúkúlùkù kúrò ní ilẹ̀ ìpọ́njú tí wọ́n wà yìí o. Ọba tó ní agbára. Hey! Mú olúkúlùkù kúrò ní ilẹ̀ ìpọ́njú. Ó dí mi lọ́wọ́, ìyà mi yà wọ́n o.
Those people that surround me, that serve as obstacle, separate me from them.
Fà mí yọ láàárín àwọn tí ò jẹ́ kí n dàgbà.
Take me out of the midst of those people that did not allow me to grow.
Oh God. Fà mí yọ láàárín àwọn tó ń ri ògo mọ́lẹ̀.
Take me out of those people that bury glories.
Fà mí yọ láàárín àwọn tó ń já ìràwọ̀ ènìyàn.
Out of those people that pull one stars down.
Fà mí yọ láàárín àwọn tó ń sọkùn mẹ́.
Tie rope in one's leg.
Wá mú mi lọ síbi gíga.
Tie place.
Kí ìlérí rẹ kó ṣẹ.
Stop fulfillment.
Àdúrà.
Jehovah
Open your mouth wherever you are.
La ẹnu ẹ níbikíbi tí o bá wà.
Anywhere you are.
Níbikíbi tí.
God, I want you to take me out of the presence of glory sinkers.
Ọlọ́run. Mo fẹ́ kí o mú mi kúrò láàárín àwọn tó ń gbé ògo mì.
I'm already in the camp of glory sinkers.
Mo ti wà láàárín àwọn tó
God,
mú mi kúrò láàárín
God, lead me out of the people that surround me.
kúrò láàárín wọn. Àwọn tó yí mi ká.
They are star hijackers.
Àwọn tó máa ń fa ìràwọ̀ wálẹ̀.
They are star hijackers.
Wọ́n máa ń fa ìràwọ̀ wálẹ̀.
Lord, take me out of to a higher place.
Olúwa. Mo ń lọ sí ibi gíga.
Mo ń lọ síbi gíga.
Going to a higher Lord, take me out.
Olúwa, fà mí jáde. Bó o ṣe fa Abraham jáde.
As you take Abraham out.
Tó mú lọ ilẹ̀ ìbùkún.
Take him to the land of blessing.
Tó mú lọ ilẹ̀ ọ̀la.
Take him to the land of wealth.
Tó mú lọ ilẹ̀ ayọ̀.
Take me to the land of joy.
Bẹ́ẹ̀ ni kò fà mí jáde lẹ́nu.
So also you bring me out today.
Gbogbo alágbára tó rí ògo mọ́lẹ̀.
Every strong man that is sinking glory.
Kó má ráyè lórí mi mọ́ o.
They should not power over me again.
Gbogbo àwọn tó ń já ìràwọ̀.
People that pour
Wọn ò ní ráyè lórí mi mọ́ o.
Not power over me again.
Gbogbo ẹni
Curse Curse them.
Olúwa fi wọ́n ré. Gbogbo ẹni tó yọ mí lẹ́nu.
Those that oppress me.
Olúwa yọ wọ́n lẹ́nu.
Lord, oppress them.
Gbogbo ẹni tó ní mí lára.
That if afflict Lord, afflict them.
Olúwa ní wọ́n lára. Gbogbo ẹni tó wá bùkún fún mi.
Lord, that bless me.
Olúwa bùkún fún wọn.
Bless them.
Ìwọ ni Ọlọ́run Abraham.
Abraham.
Ọ̀rọ̀ rẹ ni mo tẹ̀lé.
Followed your word.
Ó sọ fún Abraham.
That whosoever bless you, you shall bless them.
Gbogbo ẹni tó bá bùkún fún ẹ. Ìwọ yóò bùkún fún. Gbogbo ẹni tó ìwọ yóò fi ré.
Shall come.
Ọ̀rọ̀ yìí ni mo dì mú o.
I'm holding on to this one.
Ọ̀rọ̀ yìí ni mo dì mú o.
I'm holding on to this. Come to pass in my life.
Gbogbo ẹni tó mú orúkọ mi.
Taking my name around.
Gbogbo ẹni tó mú àwòrán mi kiri.
Whosoever taking my picture
Ohunkóhun tí wọ́n.
Kó máa expire.
Let them expire.
Kó máa expire.
Let those things expire.
Agbára back to sender.
Power back to Empower me.
Olúwa gbé wọ̀ mí. Agbára back to sender.
Empower me.
Olúwa gbé wọ̀ mí.
Empower me.
Gbogbo ẹni tó ní mí lára, jẹ́ ká wá gbolẹ̀ níwájú mi.
Whosoever afflicts Just before Whosoever
Gbogbo ẹni tó ní mí lára, jẹ́ ká wá fẹnu gbolẹ̀ níwájú mi.
Does Ask for the blessing of Abraham.
Bùkún Abraham. Pray.
Gbàdúrà.
Don't negotiate at all.
Dúnà.
Negotiate at all.
Dúnàdúrà rárá.
Tell God exactly how you Tell God exactly how you want it.
Sọ fún Ọlọ́run ohunkóhun tí o fẹ́. Ọlọ́run bó o ti fẹ́.
Tell God exactly how you want it.
Ọlọ́run bó o ti Ó lè máa dá ẹ lóhùn.
And He will surely listen to you. Ṣe kánkán o.
Make it snappy.
Ṣe kánkán o.
Make it snappy.
Níbikíbi tó wà. Má jẹ́ kákòókò yìí kọjá.
Wherever you are. Allow this time to pass you by.
Ó ti ń ṣiṣẹ́ o.
He has been working.
Kò dẹ̀. Ó ti ń parí iṣẹ́. Kò lè dáwọ́ iṣẹ́ dúró.
He will never stop his work.
Máa fi ògo fún.
Giving glory to God.
Máa fi ògo fún Ọlọ́run.
Start giving glory to God.
Torí pé fún ẹ lóore ọ̀fẹ́.
Because he give you the grace.
Láti pàtó nínú iṣẹ́ yìí.
Takers of this world.
Bẹ̀rẹ̀ sí ní fi ògo fún. Ìpè Olúwa, mo dúpẹ́ lọ́wọ́.
Glory to God. Thank you.
Wípé mo rí àánú yìí gbà.
Because I received this mercy.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank
Wípé mo rí oore ọ̀fẹ́ yìí gbà. Ẹ ṣé o bàbá.
Thank you, Father.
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 Jésù Kristi Olúwa wa.
Amen.
In Jesus' mighty name we have prayed.
Amen.
Tẹ́wọ́ ẹ níbi tó wà yìí.
Stretch forth your hands wherever you are.
Olúwa ní kí n sọ àwọn àsọtẹ́lẹ̀ kan.
The Lord said I should prophesy into your life
Ní agbára ẹ̀jẹ̀ Kristi.
by the power and the blood of Jesus Christ,
Ọlọ́run Abraham á bùkún fún ẹ.
God of Abraham. Àmín Jésù Kristi.
Àmín ẹ̀ kéré.
That your amen is too shallow.
Mo ní Ọlọ́run Abraham á bùkún fún ẹ.
I said God of Abraham. Àmín Jésù.
Nípasẹ̀ agbára ẹ̀jẹ̀ Kristi.
Through the blood of Jesus Christ,
Àárín àwọn tí kì í ṣe nǹkan re tó wà yìí.
Amidst the people that doesn't prosper that you have find yourself.
Àárín àwọn aláwìn tó bára yìí.
These people that are always in debt that you meet yourself.
Oh God. Àárín àwọn onílara tó wà yìí.
Amidst these hatred people that you
Ọlọ́run Abraham á fà ẹ́ yọ jáde láàrin wọn.
Jésù Kristi.
Ah. Nípasẹ̀ agbára ẹ̀jẹ̀ Kristi.
Through the blood of Jesus Christ.
Àárín àwọn abatẹnijẹ́ tó wà yìí.
These backsliders midst that you are in the midst.
Àárín àwọn ajá ògo bọ́ tó wà yìí.
The midst of the hijacker that you find yourself.
Àárín àwọn arí ìràwọ̀ mọ́lẹ̀ tó lọ bára yìí.
The glory seekers that you find yourself.
Ọlọ́run Abrahamu yà.
God of Abraham.
Ayọ̀ ẹ jáde kú.
Jesus Christ.
Ohun tí Ọlọ́run ní kí n sọ fún ẹ nìyẹn o.
That is what God asked me to tell you.
Níbi tó lọ bára ẹ yìí.
Where you find yourself.
Inú aṣálẹ̀ tó jí tó bára ẹ yìí.
That desert you wake up and find yourself.
Inú aṣálẹ̀ tó bára ẹ yìí.
That desert you find
Bó o ṣe débẹ̀ o mọ̀.
Know how you get there.
Àárín àwọn tí kì í ṣe nǹkan rere tó lọ bára ẹ yìí.
Midst of those people that don't prosper that you find yourself.
Àárín àwọn tí nǹkan rere yìí dúró lọ́wọ́ wọn tó lọ bára ẹ yìí.
You find yourself amidst people that doesn't do good things.
Ọlọ́run Abrahamu dà.
God of Abraham, where art thou?
Torí orúkọ Jésù Kristi.
Because of the name of Jesus Christ.
Àti torí agbára ẹ̀jẹ̀ Kristi.
And because of the blood of Jesus.
Ọlọ́run Abrahamu dà.
God of Abraham, where art thou?
Fà ẹ́ yọ kúrò láàrin wọn.
Àmín lórúkọ
Á fà mí yọ kúrò láàrin wọn.
Lórúkọ Jésù.
Á mú wa dé ilẹ̀ tó láyọ̀.
Àmín Jésù.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn o.
He has started.
Máa wo ohun tó máa ṣẹlẹ̀.
You see what is going to happen.
Á mú ẹ dé ilẹ̀ ọlọ́ràá.
Àmín Jésù.
Á mú ẹ dé orí èbúté tó yanjú.
Àmín Jésù.
Á mú ẹ sí orí ilẹ̀ ìsinmi.
Àmín Jésù.
Á mú ẹ dé agbègbè ìsinmi.
Àmín Jésù.
O ò ní ṣe àṣedànù mọ́.
Àmín lórúkọ Jésù.
O ò ní ògbọ́.
Lórúkọ Jésù.
O ò ní ṣiṣẹ́ lẹ̀ fẹ́lòmíì jẹ mọ́.
Àmín lórúkọ Jésù.
O ò ní làkàkà wá fẹkún parí ẹ̀ mọ́.
Àmín lórúkọ Jésù.
Ayé ẹ̀ á bẹ̀rẹ̀ sí.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lókèèrè, orílẹ̀-èdè òkèèrè tẹ́ ń gbọ́ wa, wọn ò ní gbòkú yín padà wá sílé o.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Kristi, ẹ ó kéré oko délé.
Àmín lórúkọ Jésù.
Gbogbo ọkàn tó wà lórílẹ̀‐èdè tó ń gbọ́ wa, ní agbára ẹ̀jẹ̀ jẹ́, ayé ò ní gbaṣọ yìí lọ́rùn ẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run Abrahamu.
Kábíyèsí.
Abrahamu jáde ńlé pẹ̀lú aṣọ kan. Kò ní nǹkan rẹ̀ kankan tó mú jáde o.
Yes, Father.
Ṣùgbọ́n dèní, Ọlọ́run Abrahamu la fi ń gbàdúrà.
Oh yes.
Ọba tó ń rántí ẹni nígbà táyé gbàgbé ẹ.
Father.
Ó ń dà á rántí ẹ lákòókò.
Jésù Kristi.
O lẹ́bí, o lára, o léèyàn, o lẹ́nikẹ́ni, ṣùgbọ́n Ọlọ́run Abrahamu ló tún wá jókòó tì. Á sọ ọ̀rọ̀ ẹ di púpọ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
A ó jọ yin Olúwa lógo.
Àmín.
Bàbá, dúpẹ́ fún ẹ fún wa.
Thank you, Father.
A yìn lógo fún àkókò yìí.
Thank you, Jesus.
Torí ẹ̀mí yín ló darí wa.
Oh yes.
Gbogbo ọkàn tó ń gbọ́ wa, tó tún máa máa gbọ́ ní gbogbo ìgbà tó bá ń play message tí wọ́n bá ń gbọ́, Ọlọ́run Abraham máa fi ara hàn wọ́n.
Àmín Jésù.
Àwa gangan tó lò bùkún fún wa bó ṣe bùkún Abraham.
Àmín Jésù.
Gbogbo adínilọ́wọ́dà, Olúwa palẹ̀ wọn mọ́ kúrò ní.
Àmín Jésù.
Ká lè fi ògo fún orí ọ̀fẹ́ tí Bàbá, orí ọ̀fẹ́ tí Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́ kó balẹ̀ oníkálukú.
Mímọ́. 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 Àmín Jésù.
Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run Abraham kó fi ara ẹnì kọ̀ọ̀kan.
Àmín Jésù.
God of Abraham shall minister to you
Àmín Jésù.
and your life shall not be the same again.
Amen.
In the name of the Father, in the name of the Son, and name of the Holy Spirit.
Amen. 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 In Jesus.
Shout seven mighty hallelujah to appreciate God. Oh yeah.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah. God bless you all.
Amen.
Bàbá tí bá yín ọmọ ya láìmoore. Jésù tí ń bá yín ọmọ ya láìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mú làjá. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdágìrì. Àánú mo rí gbà ó.